Àǹtí kan.
Èmi alóde.
Bí akákó jù yín wá sínú odò omi báyìí kẹ́ ẹ kúkú wẹ̀. Torí ẹ̀ bọ́ta látàárọ̀, kẹ́ ẹ bọ́ra, ẹ̀ bọ́ra, ẹ̀ bọ́ta látàárọ̀. Ọlọ́run tó ti mú wọn wá.
Ẹ pẹ̀lẹ́, Lady Samasa. Lady Sam.
Ah, Ọlọ́run, Lady Samos. Ah.
Ṣé nígbà ń bọ̀ lẹ́ẹ̀kan ń mo wọkọ̀ apá kọ́mù mi ó já. Bàdá sì ti ríru kọ́mù mi rí. Torí wọ́n sì sọ fún mi pé irú kan náà ni àjọ ń lò, pé size kọ́mù èmi àti yín ó bára mu. Ṣé ń rí kọ́mù kan lọ́wọ́ yín?
Jésù.
Ó ní gbà ní bọ̀dá rí kọ́mù yín tó wá ní kọ́mù kan lọ́wọ́ èmi àti wọ́n jọ ń lò. Gbà ní bọ̀dá rí kọ́mù yín. Ọ̀ọ́, bómi ṣe kún ọ̀dọ̀ yín bẹ́ẹ̀ náà la ṣe lómi omi odò Ògùn ní abúlé wa. Omi odò Ògùn ń bẹ lábúlé tẹ́ pé èmi ẹ̀yin kan méjì lẹ́jọ́ wẹ̀ lẹ́jọ́ kan lómi. Ọ̀ọ́, ibẹ̀ ń bọ̀dá ti rí kọ́mù mi.
Fúnkẹ́.
Wọ́n ní irú kankan náà ní tèmi àti yín ó ṣe déédéé.
Ayé mi, tèmi bá.
Ẹsẹ̀ bá wá kọ́mù kan.